Kéwútà kélé ọba nu. Náà bá ti dá yàwọn àgbàlagbà àìpé ní khalifa mọ́.
Ìdí ń fa àwọn ti rí mú. Sọ lọ́wọ́ ẹ̀.
Bàbá jọ́ngọ́lọ̀ tòní.
Inshallah.
Mo kí ẹkú àtẹ̀lé ọmọ. Bàbá ìmọ̀ wa jọ́ngọ́lọ̀, mo kí yín ẹkú àdúró ti tọ̀lọ́. Ọ̀dọ̀ gba àwọn àfọ àwọn tó wà ń jòkó. Àfọ àwọn àgbà bàbá dákọ̀ Gàmbàrí Gàmbàrí Gàmbàrí. Lórí àlùbáríkà nílẹ̀ àwọn àfọ àwọn púpọ̀.
Inshallah.
Bàbá wa Sàlátì, ẹkú náwó.
Allah hayata.
Gbogbo tẹ bá dé, ẹ máa bá àánú Ọlọ́run pàdé ní.
Àmín.
Wọn láwọn ẹni àánú tẹ bá tẹ tara wọn jáde.
Àmín.
Bí ọba yàtọ̀ yóò tó máa dá sí fún yín lò.
Àmín.
Ọ̀rọ̀ àgbálẹ̀ mi kùnú.
Allah hayata.
Ní Gàmbàrí. Ẹ̀yin ní ọpẹ́ tí ń pọ̀ jù.
Alhamdulillah.
Àbúrò kì í o. Haji Ahmad, mo wá dá òkè lọ́tọ̀. Ó pa ìgbàgbé bí wọ́n ti ṣe lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run. Okó lílo ń tọ́ ké. Ọba tó sàmànà rẹ báyìí, Ọlọ́run máa ṣe ọlọ́nà máa wò.
Àmín.
Ogun tí wàá dùn bọ́lá yìí ni kọ́lọ́run máa ṣe fún ọ.
Àmín.
Má bínú kó àwọn èèyàn sàmì wọn bí sí mi.
Àmín. Àmín.
Mo kí àbáwá Jakmal Abdulwasi Atayese.
أدام الله خير.
Ó ti lọ òun náà ọlọ́mọsàjọ́ sọ dáadáa.
آمين.
Ẹ bá sábẹ́ fún torí Ọlọ́run.
آمين.
Ẹ̀rí jòkó yìí ṣe jòkó wá sí mọ́. Àròyé ń wáyé púpọ̀.
Wọ́sọ̀wọ́sọ̀ oúnjẹ wọn ń pọ̀, oúnjẹ ọ̀sán tó jẹnu.
Kò sí nǹkan ju ká máa lọ bí nìkan lọ. A sì ní jòkó competition. Ee, afẹ́ máa ta lọ́mọ ọ̀rọ̀ sọ jù rárá, àbí ta lọ́ pàṣẹ ká fún ẹlẹ́gùn gbé wá sí.
Èsì àá alófin yẹn sí.
Àti pé àyè mi ní àyè kúmọ̀ tún gba wá sí.
Tọ̀ sẹ́yìn báyìí nísìn. Ìyá ìyàwó.
Ìyá bàbá.
Ìyá bàbá. Tọ̀ sẹ́yìn.
Ìyá bàbá ìyàwó ni wọ́n.
Tọ̀ sẹ́yìn náà láwọn ará ṣe wá sí. Rárá o.
Àá.
Ṣe tọ́.
Kí n jòkó kí n máa náwó ni.
Bó ṣe ẹ sì ní ní alátàárọ̀.
Ẹsẹ̀ ní à.
Wàhálà ẹ̀ náà yà sí.
Ṣùgbọ́n àmọ́ mọ̀kà ní gbólóhùn kan.
Ẹ sọ.
Ọkọ ìyàwó náà ló sókè.
Dúró fúnra rẹ̀.
Lọ́wọ́ Suleiman Nàró.
Ọ̀pọ̀ èyí táwọn afáàn wí látẹ̀kan wọ́n bọ́ sáwàdà ni.
Àwàdà wọn pọ̀ sí o.
Gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tó wà láàrin àwọn àti bàbá ìyàwó.
Bẹ́ẹ̀.
Wọ́n bọ́ sáwàdà ni.
Àwàdà wọn pọ̀ sí o.
Kò sáàfà àti bàtì yẹn jẹ́.
Kò sí, kò sí, kò sí.
Ògbọ́n pátá pátá. Wọ́n jogún tí wọ́n fi tún téèyàn ṣe ni. Wọ́n fi sun kú dáadáa yé ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n sì ń bá bẹ́ẹ̀ lọ.
Kò sẹ́ni kankan lọ ni tó ní tàbí ṣàlàyé dòkú.
Hakọ̀ kẹlẹ̀.
Bàbá wa nù.
Náà.
Wọ́n ń bọ̀ sáwàdà.
Àwàdà ni wọ́n ń ṣe, má jẹ́rú ọ̀pọ̀ o. Pé kí wọ́n kó rẹ̀ sí.
Gẹ́gẹ́ bí àjọṣepọ̀ tí ń bẹ láàrin wa àti bàbá ìyàwó.
Bẹ́ẹ̀ ni, torí àyà yóò ti máa ṣe kìkì pé kò mọ wọ̀ yìí, o ò sí léwọ̀ o. Àwọn ibà tèèyàn jẹ́ lé wa o.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù, àṣẹ ń bẹ́nu yín, ẹ fẹ́ fèsì tẹ́lẹ̀. Bàbá wí yín gbọ́.
Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù là ń ọ̀rọ̀ náà là ń yẹn.
Wọ́n ń bá a ṣàwàdà. Nàmbà 2.
Náà.
Ọkọ ìyàwó dìsáàbù ká dúpẹ́ fún lónìí ni.
Náà ọtọ́ sọpẹ́. Ọtọ́
Ẹ dákun. Ó yẹ ká dúpẹ́ fún lónìí ni.
Náà.
Ìwọ àti ìyàwó ẹnì kò fi fúnra yín.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n.
Ẹ ti ń fara yín bọ̀ pẹ́.
Ti pẹ́.
Bọ́ba fún olóyún tí orí rẹ̀ parí tó ti gbé rí ẹ̀jẹ̀.
Kí láṣẹ sí i? Bọ́bá tẹ̀dí níwọ̀ ló nínú ó dùn.
Báyọ̀ kọ̀ bá ti débi tó dé lónìí.
Àbí? Allah, Allah, Allah.
Ẹni kọ́ ọba wa tẹ̀lé.
Bó ti fẹ́ o.
Ọ̀ kì í mọ́lẹ̀ kó fún olóyún kọ́ bí ní ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ ni o kúkúkú òkúkú tó rí.
Ó dìsáàbù ká dúpẹ́ fún ọ lónìí.
Ọ̀tọ̀ sí, ọ̀tọ̀ sí. Masha Allah, ọ̀tọ̀ sí.
Ọjọ́ rọ̀ mi kejì.
Naam.
Ọ̀rọ̀ ẹlẹ́kẹta. Ọlọ lè báyàwó rẹ lọ́hùn. Ká sì tara ìyàwó dìde bẹ́ẹ̀ kọ̀lẹ́sẹ̀ nù.
Kò jẹ́ tuntun. Masha Allah. Tiẹ̀ ká kọ́kọ́.
Ọ̀dọ̀ ọ̀gá gbogbo ayé Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kọ́lọ́hún tó pè lójíṣẹ́ ìyàwó lọ́kọ́ fún un.
Bẹ́ẹ̀ni, ọba wa jíṣẹ́ obìnrin ni. Ó lè rọrùn.
Ọwọ́ fún ọ níyàwó tán, ìyàwó tó wá fún yóò sọ lóṣù obìnrin.
Alhamdulillah.
Obìnrin tọrẹsẹ̀ fi tilẹ̀ ni.
Ó ní kí ni màá tẹ̀lé.
Ó ní gírí màntẹ́lẹ̀.
Báyìí ni Yorùbá
Yorùbá gidi ni. Àwa ni kò tara ẹ̀ títí. Ebi ọ̀pá látara ìyàwó ẹ̀.
Ìyàwó jẹ́.
Owó ọ̀wọ́n látara ìyàwó ẹ̀. Gbajúmọ̀ rẹ̀ ọ̀wọ́n látara ìyàwó ẹ̀. Ìsìlámù wọn gbòòrò wọn nàṣẹ.
Allahu Akbar.
Àbáwa kí wọn náà tara tìyàwó rẹ pé ìyàwó mi wà lọ́hùn, wọn ni kí wọn lọ bá lọ́hùn, kí wọn náà bẹ̀rẹ̀ tèmi náà lọ́hùn. Kò sẹ́sẹ̀ bẹ́ẹ̀.
Wàláì kọ̀ láburú nú.
Ẹgbẹ́ jù báyìí. Ẹni pé dákun Aka bẹ̀ ọ́.
Dákun. Ẹ̀bẹ̀ lábẹ́ ọ́.
Tọ́ra wa tá a ti tá a máa gbé ìlú èbó.
Náà.
Tèmi ọ̀ máa lọ bá máa dùn tí ń lọ tí ń bọ̀ yìí. Oríṣiríṣi ẹjọ́ níbẹ̀ wọn, pàápàá jùlọ ọ́fíìsì tèmi.
Bẹ́ẹ̀ni.
As a community policy ambassador of Kwara State
Bàbá àwọn àrùn.
And PCRC Area Command.
Bá a gbọdọ̀.
Bàjá báyà.
Wàláhi làzim.
Masha Allah.
Àwọn kéèsì bẹ́ẹ̀ pọ̀ níwájú wa púpọ̀ oríṣiríṣi. Tẹ́lẹ̀mí ẹ̀ bá sàtẹ̀gùn ìyàwó débi tá a wíwù tán, yọkàn bọ́ ọmọlọ́mọ ló kọjá ni.
Yányá yóò tó táyà rẹ̀ kalẹ̀ ni.
Ọba tí lè débẹ̀ tọrọ náà báyìí, ìyá bàbá tó bí ọmọkùnrin wọn tó jèrè àwọn ọmọ.
Wọn ò jẹ́ mọ́.
Subhanallah.
Yóò yí ju ẹ̀ sọ́gbà.
Ọmọbìnrin tọ́lọ̀ bá ní olóòdì lójútu ẹ̀ mọ́.
Níbo? Kíni?
Wọ́n máa pariwo pé àwọn ilé ọkọ, àwọn ilé ìyàwó ni wọ́n rà yìí.
Wọ́n ti ra yìí ẹ̀ ní.
La ilaha illallah.
Wọ́n kó pápá mára.
Yọkàn jọmọ nílẹ̀ yọba tiẹ̀ lọ. Tó ti débẹ̀ náà, tó ti fẹsẹ̀ tẹ̀lẹ̀ náà, tọ́mọ nana, tó lójútu ẹ̀ náà.
Àdúrà Síkè náà ọkọ̀ ayé nù.
Má gbàgbé àwọn tó bí ọ.
Sọ́gbọ́n báyìí, wọ́n ti àwọn ará ilé yìí lójú
Má jẹ́ kí wọ́n padà sọ fún wa pé aburú làwọn ṣe fáwọn tọ́. Pẹ̀lú bẹ́ẹ̀ tí jọmọ ọlọ́ọ̀lù èkó.
Wọ́n sọ máa gbọ́ o.
Wọ́n sọ tiwọn ilé bàbá rẹ, ilé àná rẹ, má sọ dẹbi.
Má sọ tiwọn Má sọ tí wọ́n dẹ̀ bí o, oore wọn sí ọ o.
Má sọ dẹbi o. Ẹlẹ́kẹrin.
Náà.
Obìnrin yìí dáa tán o.
À ń sọ fún ọkùnrin máa dáa tán. Kọ́lọ̀ máa fa.
Bẹ́ẹ̀ni.
Gbọ́ dáadáa o.
Gbọ́ yé ni. Obìnrin dáa tán.
Gbogbo wa yìí nàlá fẹ́ yàwó.
Àá dáadáa.
Ìyàwó tèmi ó tiẹ̀ tún sí ní ọ̀tá Amadu púpọ̀.
Bẹ́ẹ̀ni. Kí ló dé?
Yes, 1989 mo fẹ́ yàwó mi àkọ́kọ́.
Ẹ̀yin ti pa òkè àkọ́kọ́.
1989.
Ẹ̀tra iṣẹ́ lẹ ṣe. Ẹ gbìyànjú ni.
Aṣọ ìgbì 1989 wá sí ìyàwó 1990.
Ọmọ wa wò kó náà dà. Kí ni ìgbà tí wọ́n tó máa lọ wí?
Bẹ́ẹ̀ni.
Kí n sọ?
Ìyàwó kìíní, ìyàwó kejì, ìjọ mẹ́jọ níbẹ̀ láàrin wọn.
Nígbà tí olórí ẹ̀ lò wúlò. Má ṣe ha ìwọ ló lè darú ẹ̀.
Ìjọ mẹ́jọ.
Wọ́n lágbára rí ọ̀ká.
Àjẹnẹsẹ̀ ìjọ mẹ́jọ níbẹ̀ láàrin àwọn ìyàwó mi.
Bó ṣe rí nu bàbá, a fi ń sọ̀rọ̀ fún ọkọ ìyàwó.
Ọwọ́ di 98 mo fẹ́ lẹ̀ kẹta. 2002 mo fẹ́ lẹ̀ kẹrin.
Bàbá káàdé.
Lọ́wọ́ kan.
Bàbá di may ló pé 21 years mo fẹ́ yàwó ẹlẹ́kẹrin.
Kí làwọn bá bàbá ti sinmi ọmọ. Àwa ló kù.
Ẹni tó ṣe bí
Àwa ẹ̀sẹ̀ sọ̀rọ̀ bẹ̀rẹ̀ báyìí.
Ayé sọ́jú ra'ayá.
Lọ sọ.
Hakọ̀ zàwùjíkà wá dùkúrà.
Bàbá Bàbá yìí.
Bàbá.
Hakọ̀ zàwùjíkà wá dùkúrà.
Lọ sọ kí ni ìyàwó rẹ fẹ́. Kí ni ìwọ rẹ máa rántí.
Lọ sọ.
Bí annaka mas'ulun fala tatasharrad.
Ìwọ lọ́wọ́ bí nípa rẹ̀.
Ọlọ́run ó béèrè lọ́wọ́ rẹ̀ pa ẹ̀.
Ta'amun sharabun.
Ọlọ́run mọ̀ sí yóò rọrùn.
Kiswatun thumma maskanun.
Ọlọ́run tó ṣe yìí náà rọrùn.
Ní ọ̀jẹ̀.
وأفضلها رفق فلا تتشدد.
Èyí tó dájú ní kíyàwó rẹ̀ máa bẹnu dẹkùn. Má di ẹ̀ hànà. Má di kìnìún.
Má yàtọ̀ gì sí àwọn rẹ̀.
Má yàtọ̀ kì sí ìyàwó rẹ̀. Tọ́.
وبش لها وجها.
Ó gbà ní ọmọ túbú ká sóbì.
Máa rẹ́rìn sí.
وروح لها الحياة.
Lọ́ọ̀lì jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún ìyàwó rẹ̀.
وعامل بلطف صاحي لا تتأسد.
Ó àfa yìí.
Bàbá.
Lọ́lọ́ wà sókè àrè.
Fúyàwó rẹ̀.
Fúnyàwó rẹ̀.
Tó ń gbọ́.
Mọ pàmpá rẹ̀ kọ́ máa kí a.
لا تتأسد.
Kí ẹ̀ fúyàwó ẹ̀.
Má di kìnìún o.
Má dẹkùn o.
Má dẹkùn.
Má di tọ́ọ̀gì o.
Má di gbogbo.
Má bọ́wọ́ rẹ ti tẹ́ tó ń wá o.
تريد الزوج عند البعل خمسا.
Àwọn obìnrin wọ́n fẹ́. Wọ́n fẹ́ nǹkan wà lọ́dọ̀ ọkọ wọn. Nǹkan márùn-ún. Tàbí sáwọn yẹn bẹ̀ wọ́n.
Àlàájá ń gbẹ̀mọ̀ pé kí ẹ̀ gbọ́dọ̀ dájídé yìí.
تريد الزوج عند البعل خمسا.
Ìyá ọkọ ìyàwó ẹ̀ka ó kẹ́ ẹni. Ẹ má kẹ́ni kankan kọ́ máa lọ́jọ́.
Ẹ lọ́ọ́ jòkó Ìlọrin wọ́n ń gbé bí.
عند البعل خمسا.
Àfa àtọ́gà.
Ẹ̀mí ń tẹ̀lé yín náà.
Obìnrin fẹ́ nǹkan márùn lọ́dọ̀ ọkọ.
Ẹ lágbàjá sọ máa.
فأولها المودة يا رجال.
Aláwọ̀ ni true love.
Bẹ́ẹ̀ ni ìfẹ́ òdodo.
Ìfẹ́ òdodo.
Lọ ní síyàwó ẹ̀.
Ogun bẹ́ẹ̀ tún lọ bẹ́ẹ̀ tún ní sọ ọlọ́ọ̀nìkan lọ́mọ inú rẹ̀.
Ọ̀tán
ورابع الجماع بلا تواني وخامسها تنسل لا ملالا.
Tọ̀gbọ́n ibi tó sì ń lọ wọn ọgbà bẹ́ẹ̀. Kọ́ gbé dáadáa kó tó. Kó ní kìrìmọ̀ tẹ́lẹ̀ kó tó lọ. Ọ̀rọ̀ lè wọ sẹ́ni o.
ورابع الجماع بلا تواني وخامسها تنسل لا ملالا.
Ẹ bó ti rí nù àbí sàní sòdodo fún ni.
Maria bá Maria bá orí Ọlọ́run.
Ọ̀rẹ́ Ọlọ́run.
Tìrìn wọ́wọ́.
Ìyàwó náà ń wò wá báyìí. Ó ń wà ní láti báyìí.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ojoojò ló wọ́n ní ilé ọkọ yá. Àfàwà yìí tó dé.
Tanu.
Ẹ̀ Ajésùmọ̀bí.
Ọ̀nà pọ̀. Ọjọ́ ìgbàlódé ní ìwọ́n retí omi kan wá ṣàdúrà bẹ̀rẹ̀.
Àníyàwó ojoojò ló wọ́n ní ilé ọkọ yá.
Ilé ọkọ yá.
Orí ni ó mú lọ ìyàwó
Kó lè jèrè ọmọ.
Òní ẹjọ́ ọ̀làròyé ó máa ń kàyà sókè. Àwọn tó bí ẹ méjèèjì fi wọ́n láyà balẹ̀. Àlìjáná nílé ọkọ bọ́ọ̀bà jókòó jẹ́. Ilé iná ló jẹ́ fáwọn àlàyé gbọ́ràn. Gbogbo ẹbí lórí tí wọ́n ní ilé ọkọ ya.
Màríà bá Màríà bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ọkọ ìyàwó. Maria bá Maria bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ọ̀rẹ́ ìyàwó òjòjò ló.
Congratulations.
Ojúṣe lórí ìyàwó ìyẹn ṣe kókó. Òní ẹjọ́ ọ̀làròyé ó lè fà hypertension. Àwọn tó bí ẹ̀ méjèèjì jẹ́ kí inú wọn ó dùn. Àlìjáná bẹ fọkùnrin tó tọ́jú ìyàwó ẹ̀. Ìyàwó bẹ fọkùnrin tó bá pàyàwó sí. Gbogbo ẹbí lódìdé wọn ní ìyàwó lọ́kàn. Màríà bá Màríà bá ọ̀rẹ́ Ọlọ́run.
Ìyàwó wò wá báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìjọba àti ń wí.
Ìyàwó ọkọ rí ó ṣe.
Bí yóò ṣe fílọ̀ ọ́ lóru. Kọ̀kọ́ yóò ṣe bí yóò ṣe fílọ̀ lóru. Mọ́tòrí kọ́kọ́ ẹsẹ̀ ọkọ̀ wà lọ́wọ́ níkà. Àní owó náà rẹ̀ máa ra kó fún wọn ní fígà. Gbogbo tọ́lọ́ bábù rẹ̀ kò fi tọkọ lọ́rùn. Kọ̀kọ́ yóò ṣe bí yóò ṣe fílọ̀ lóru. Báyà yóò ṣe bí yóò ṣe èyí lóru. Báyà yóò ṣe bí yóò ṣe èyí lóru. Mọ́tòrí bóyá wọ́n ṣe ọkọ̀ wá pàyàwó tì. Àní bóyá wọ́n lè ta tó fún wọn ní súyà. Gbogbo tọ́lọ̀ bábọ̀ rẹ̀ ó fi táyà lọ́rùn. Táyà yóò ṣe bí yóò ṣe. Ọjọ́ ti lọ ọba gbígbọ́ wà láì jù. Ọmọ tí kagbó ọmọ mi kọ̀ wà láì jù. Owó ìbú ọdún kára yóò ṣe fúfú. Ọmọ tó pọ̀ Ìbọn ọmọ agbẹ́bìrì, ọmọ tí dá lóru, ọmọ tí dá lóru, ọmọ rédèrèdè, ọmọ jágbajàgba, ọmọ káwọn káwọn yé tẹ́lẹ̀ ìkú ọmọ táyé ṣùgbọ́n. Ó rà náà ìyá mi ní wàláyé òun ló bí mi, ìyá dáadáa. Ìyá mi ní wàláyé òun ló bí mi. Olóyè ìyá tara ló ṣàdúrà fún ìyá mi ní ọjọ́ tí lọ ìyá mi kọ́ wàláyé mi. Ìyá ti ń sọ pé ìyá mi kọ́ wàláyé mi ọmọ rẹ̀. Torí fún ìyá tara ló ṣe fún ìyá mi kọ́ ìyá àjẹ́ ìyá jẹ́ lọ́sàn-án. Ó bá dalẹ́ àgbẹ̀yẹ ìyá túyé túyé ìyá òtún bá dòde ìyá òkúlẹ̀ nìkí ìyá aláròkè ìyá oníbàjẹ́ ìyá ọmọlẹ́pẹ̀.
Ẹ jẹ́ gbé fatia kan lórí ẹ̀. Àbáwa Suleiman àti ajiawa Aminat, Ọlọ́run kò ṣe é ní ọkọ tí ó bára yé kalẹ̀ kedere.
Àmín.
Àtìyàwó tí ó bára yé kalẹ̀ kedere.
Àmín.
Tí ó tún wá mọ́júmọ́ dáadáa.
Àmín.
Ọmọkùnrin alálùbáríkà, obìnrin alálùbáríkà, ọlọmọsàgbọ̀n yìí.
Àmín.
Má jẹ́ orí kú ìyàwó lára mìíràn.
Àmín.
Má jẹ́ orí kú ọkọ lára rẹ̀.
Àmín.
Ẹbí méjì tọ́lọ̀ fẹ́ sọ̀dọ̀ kan lónìí, ọlọ́dà kò mọ́ fòpin yàtọ̀ àríwá láyé.
Àmín.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Ajá mọ́tò fúnra rẹ̀ iná àti ọlọ́pàá Ọlọ́run dákun má jòkó lè dágbére fáyé.
آمين.
Ọlọ́run jẹ́ mi rí ogun sí i.
آمين.
Dúkìá rẹ̀ Ọlọ́run jẹ́ pọ̀ sí.